Yeah, the building. Filẹ̀ má fi para, má fi para, kò ń ṣe Vaseline, má fi para, má fi para, má fi para, kò ń ṣe adé àgbọn, má fi para, má fi para, má fi para, no be Vaseline, má fi para, má fi para, má fi para, kò ń ṣe adé àgbọn, má fi para. Ìyàwó landlord ẹ̀ má fi para, tó bá gbé súnmọ́ ẹ kò lò, má fi para, tí wàá gbé súnmọ́ Wizzy, má fi para, Simi gbé súnmọ́ bad guy, má fi para, má fi para, má fi para, no be Vaseline, má fi para, má fi para, má fi para, kò ń ṣe adé àgbọn, má fi para, ní má fi para, jẹ́sẹ̀ lókì, má fi gara, mú tiẹ̀ kúrò bẹ́ẹ̀, má ṣe lára, àjọjẹ ló ń dùn, má lọ sọ́ di para, wò sí wo bí gbà. Egungun, be careful, no go fall in love, these girls are cheerful. We live in small world but they made it smaller. Ó fẹ́ lukú tán wọ yàrá Ismaila. Tó bá ti yá Fúlàní, ó ti yá màálù. Yà fún mọ́tò ní kò sí yà fún bàálù. Ọrùn ewúrà ṣálá parokú sí. Mo ti di Mario níbí ní máa kú sí. Ọlọ́run má fi para, má fi para. Kò ń ṣe Vaseline, má fi para, má fi para, má fi para. Kò ń ṣe adé àgbọn, má fi para, má fi para, má fi para. No be Vaseline, má fi para, má fi para, má fi para. Kò ń ṣe adé àgbọn, má fi para. Ìyàwó landlord.